Ìjẹ́rìí tiwa ni tó yẹ pé bọ́lọ́run bá pè wá níwájú Ọlọ́run, níwájú rẹ̀ pé ẹ wá jẹ́ kí lẹ́rìí sì dìde níta mà ní kí ló wá kù lẹ́yìn ẹ̀, Ọlọ́run ló mọ ìyókù, òun ni kọ̀kọ́ hàn sí. Tó ti báyìí nísìn, ṣé Ìmáàmù Fúlàní dá sí àbí ọ̀dá sí? Ṣé ẹni ìmọ̀ ìrọ́tán pa ọmọ wọn yìí, ṣé bẹ́ẹ̀ ni àbóòtọ́? Ẹnìkan ò lè ṣèdájọ́ ẹ̀. Sẹ́ni tó ní báyìí náà ni ọ̀rọ̀ rí, ṣé bẹ́ẹ̀ náà ni ẹnìkan ò lè làmì. Iṣẹ́ yìí tí mo jẹ́ ìmọ̀ dáa jẹ́ fún ara mi ni, ẹnìkan kọ́ran mi ní tó sì sojú mi ni mo sì jẹ́rìí sí láàrin mi pẹ̀lú Ọlọ́run. Ẹnìkan ọ̀ràn mi, ẹnìkan ò tì mí, èmi mo jẹ́ sí ara mi. Nígbà mo rí táwọn èèyàn ń ṣe ṣàhádà pé n tó sojú àwọn, tó sojú àwọn náà, wọ́n pè mí ò pè mí, èmi náà pera mi. Dìde tí mo rí rè, dìde tí mo mọ̀ sí ni. Fọjàzá. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ajiwa Ridwan Abolore, ẹkùsí Ọlọ́run, àánú Ọlọ́run àti kẹrẹ Ọlọ́run jọ máa bá yín gbé, ìsọ rẹ̀ Ọlọ́run ó sì máa fi sọ yín. Bí bá ti ń ṣe bẹ́ẹ̀ fún yín, Ọlọ́run ó sì máa ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwa náà. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mo retí pé ẹlẹ́pè mí mi tí ìgboro yín tó, àmọ́ gbà tí mo tún wá gbọ́ prógrámù yín lóyún òní tí àwọn Dr. Abdulrasheed Ọláòtí tí wọ́n ń ṣe àwọn ìjẹ́rìí kan tí ó jásí pé kò hàn sí gbogbo ayé. Àkànpọ̀lẹ́ náà bàbá Mùdírù ni pé bàbá yìí tí ń jẹ́ mufti, bàbá mufti yìí ó fẹ́ da eré ìmáàmù pẹ̀lú àwọn bàbá wa Mùdírù pọ̀, wípé àwọn ni ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ lérí pé òun wò pé àwọn ni wọ́n ń ṣàbúrò yìí. Tó eléyìí tí wọ́n wí ọ̀rọ̀ burúkú ni, ọ̀rọ̀ ńlá sì ni tó ti báyìí nísìn. Tó Ọlọ́run máa níyàn kó wa, àmọ́ ọ̀rọ̀ náà ń kọ́ Ọlọ́run yóò sàmànà ń bẹ̀, yóò sì fìdí òdodo múlẹ̀. Àwòpẹ́ nìkan ni Ọlọ́run, wallahu a'lamu bi a'da'ikum wa kafa billahi waliyan wa kafa billahi nasira. Àwọn bá pẹ́ bá jẹ́ pé ó bá rí bẹ́ẹ̀, yóò dá kíru ẹni tó wí yìí náà kó wí jáde fún gbogbo ayé. Ìpè á òun búra gẹ́gẹ́ mẹ́sì búra òun pé èmi búra o pé mẹ́sì ní àwọn ọ̀mọ́ ń pa èyí tí wọ́n wí tí wọ́n fi Kùránì búra, wọ́n yẹ kí wọ́n jáde yìí náà pé kọ́dà àwọn ẹni tó sì wà ń bẹ́ẹ̀ ẹni báyìí ni, gẹ́gẹ́ bí wọ́n ti sọ lọ́rọ̀ yìí ó ti báyìí nísìn. Torí pé ẹni tó lè sọ̀rọ̀ eléyìí ní ẹ̀yìn tó bá bẹ̀rù Ọlọ́run kò yẹ kí ó lè bẹ̀rù àti sọ fún ayé pé àà tí mo mọ̀ ń pa ẹ̀ òun ni báyìí, àwọn tó sì wà ń di àwọn báyìí èmi kọ́. Tó bá kó dodo bá ń bẹ nínú ọ̀rọ̀ yẹn tó sì sọ pé wọ́n sọ bẹ́ẹ̀ dáírì fún Dr. Abdulrasheed Laoti, ó yẹ kí wọ́n jáde mọ̀nà kí wọ́n lè búra lérí eléyìí náà. Ìjọba mú wọn jáde lérí eléyìí náà, ajá sí pé ààbò sí ni. Tó ẹni èyí tèmi mọ̀ tí ẹlẹ́pẹ̀ mi sèmi ọmọ bóyá ọwọ́ ti kí gbogbo ayé gbọ́ àbí ọwọ́ ti kí ayé gbọ́ nígbà tí ìgboro ní jẹ́mi ọ sọ ṣahada tèmi náà. Wa man azlamu mimman katama shahadatan indahu min Allah wallahu wa ma Allahu bighafilin amma ta'malun. Ọlọ́run ní wa man azlamu, talẹ̀ náà tó fi jálábòsí tó tó man katama shahadata, ẹni tọrọ sojú tó sì máa ń pa nǹkan tó wá fi pamọ́ tí ò sọ, tọ́lọ́run náà sì ń rí báyìí, tọ́lọ́ náà sì mọ̀ pé òun lòún fi sí ọ̀gángan nǹkan òun. Bóun ọba sọ Ọlọ́run lèmi ọ̀gbàgbé òun lẹ́sàn tí ì sè wọ́n lọ́wọ́ bẹ̀rẹ̀ àfẹ́lẹ́ amma ta'malu. Gbogbo tẹ́ ẹ bá ṣe mi Ọlọ́run kò parẹ́, memory card mi Ọlọ́run yẹ parẹ́, kò sí delete, yìí fi san kó wá lẹ́sàn. Ó ti yé. Ìjẹ́rìí méjì tèmi fẹ́ jẹ́rìí ńbẹ̀ tèmi ò mọ dédé sọ ọwọ́ ti kékeré mi ò gbèsè wá bí kí n tètè sọ fún yín bọ́ wáyé sí pé ní tó ṣe kiri ni kì í ṣe ń tọ́pọ̀. Àkọ́kọ́ náà ni pé mo gbọ́ pé wọ́n accuse bàbá onílé márùn pé wọ́n pẹ́, wọn ò tètè dé, bó wọ́n sá lọ. Wàláì bàbá onílé márùn ò sá lọ. Èmi pẹ̀lú wọn àti Alhaji wa alfa wa àgbà Yusuf Amúra, àwọn ni a dìde tí àwọn bàbá wa Amúra nítò àti bàbá wa onílé márùn pé a wà dókítà kan lọ. Èmi ò tiẹ̀ mọ̀ dókítà òun, àgbà dókítà ní pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí kọjá kínní, ẹja amúra lágbájá lọ, lágbájá ló lè tún ṣe nǹkan báyìí, yóò sì lè fún wa márùn, yóò sì máa ń tàtìtì sí nǹkan kíákíá lójúmọ́ tó wà. Bọ́rọ̀ bá ṣẹlẹ̀, bọ́rọ̀ bá ṣẹlẹ̀, solution lẹ́ẹ̀ máa wá káàkiri. A lè pé ojú kan náà ní sí gbogbo náà láwọn arọ lọ gbìyànjú síbi kan, àwọn kan máa ro pé kí lè á ṣe sí tọrọ òun ó tọ́lọ̀ òun ṣàfi mú àbáyọrí wa. Bá a bá ń ṣàdúrà, á tún máa ṣe àjò. Irú àjò òun náà ni pé tá a mọ̀ pé n tó lè mú nǹkan wọn jáde pé dókítà báyìí specialist ni, ìmú kọ dókítà náà, ó kọ rẹ̀ sápá mi lẹ́ni tí pé mi ò gbé lọrin, kò jẹ́ lè dá ọkọ̀ òun mọ̀ dáadáa. So ti bá a ṣe wá dókítà òun náà lọ nìyẹn. Fortunately Ọlọ́run ni a rí dókítà òun, àmọ́ ká tó rí náà ọpẹ́ bí ìwà lọ àti ìrí ó jẹ́ wá delay, kò jẹ́ kí àwọn tètè dé hospital yẹn.
Ojú wa ní sẹ̀yẹ́sẹ̀ là má lérí pé kí ni solution. Òun náà bàbá onílé márùn dídì wọ́n pè mí, wọ́n ní ọ̀yá ọlọ́dà bàbá wa Yusuf Amúra, bàbá Yusuf Amúra ní tọ́sẹ̀lẹ̀ rẹ̀ ọ̀yá ìdè dókítà báyìí lókùn tí àwọn lọ ẹ̀ka tètè lọ gbogbo tó wá gbé lọ. Dókítà bí méjì bá ń pàdé, bí mẹ́ta bá ń pàdé lérí ẹnìkan, wọ́n mọ solution wo ni wọ́n ṣèṣì ló mú kí wọ́n pẹ́ ńjọ́ náà. Bẹ́ẹ̀ náà sì ti tẹ̀lé wọn pẹ̀lú ìbànújẹ́ tá à ń lọ pé irú kí lọ́lọ́run wa mú wáyé. Bàbá tí ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú àlàáfíà, tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú làákàyè, tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú òye, tí nǹkan kan ò ṣe, tọ́rọ̀ náà sì ń tó, tó sì wá dé ẹ̀ka náà tí nǹkan sì wá yí bìrì. Á sẹ́yìn pé yóò sèyàn lè mọ̀ pé irú akíní alẹ́ kí láà ṣẹlẹ̀ nítorí wá sì pamọ́ fún ẹ̀dá, ó hàn sí Ọlọ́run, ó hàn sí Ọlọ́run. Wallahu a'lamu bi a'da'ikum. Ọlọ́run lòun mọ àwọn ọ̀tá yín fa bọ́tà náà sì máa rẹ̀ pé ọ̀tọ̀ Ọlọ́run lòun, ọ̀tá alágbájá lòun. Wallahu a'lamu, Ọlọ́run sì máa téèyàn bá dì sẹ́mi tó tu tó fi itọ́ funfun jáde tó gbé dúdú sínú, Ọlọ́run mà. So ti báyìí nísìnyí, àwọn òpẹ́ nìkan ni. So ti báyìí nísìnyí, lára bẹ́ẹ̀ ara dọ́sibítù bá ti dọ́sibítù, àwa mẹ́rin la wà nínú mọ́tò yẹn. A sọ kalẹ̀, èmi, Dr. Nuhu Ibrahim, Alhaji wa Al-Ustaz Kabir Sheikh Abdulkadir Muhammad Amin Abdulkadir onílẹ̀máwò Adiméjì, ẹ̀kẹta Sheikh Yusuf Amura Asunala Adimẹ́ta, dókítà yẹn ló sì kẹrin. Bá ti sọ kalẹ̀ nígbà tó pé tá a torí ẹ̀ lọ lè pe dókítà nù, dókítà yẹn láti sáré wọnú wọ́ọ̀dù lọ, ọ̀rẹ́ pé táǹkẹ̀ láti bá wọn jọ náà, torí wọ́n ní táǹkẹ̀ ni wọ́n gbé wọn lọ pé hospital kan bẹ́ẹ̀ mẹ́. Ta ló mọ dókítà yẹn? Ó sì jẹ́ pé bẹ́ẹ̀ wọ́n gbé wọn lọ, kò sẹ́ni tó mọ̀, àkàmọ̀ pé bẹ́ẹ̀ ń tọ̀ àwádìí lẹ́yìn ẹ̀ máa sọ ló fi di pé dókítà yẹn ń bo wọn wà, wọn ni wọ́n ti wọlé lọ láti rí bàbá mufti lọ́ọ̀kan lọ́ba ṣẹ́wọ́ sí wa pé ká máa bọ̀. Làbá sì débẹ̀, wọn wà àtàkì alájọ lè máa ń jọ náà pé ẹ ti pẹ́, n ò sì béèrè kí lójú wọn pẹ́. Ìbéèrè tí ìdáhùn tí wọ́n sọ ni pé bó abéèrè lọ́dọ̀ wọn pé bó ni bàbá, bó ni kí ni ọ̀sán náà, ó ní bàbá ìpè wọ́n ti paralyze, kọ́dà dókítà ni wọ́n lọ sí làbù láti lọ lè wo láti lọ lè ṣe kí ni, láti lọ lè wo ọpọlọ wọn, bó ló ṣe rí, pé wọ́n náà ti paralyze. Sẹ́wọ̀n pé káyàkáyà ni wọ́n máa jẹ́ fún yàn tó ní tí ọ̀wá dààmú yẹn nínú ọ̀rọ̀ ńbẹ náà ni pé ẹni tí ọba fún yẹn lábárí ẹ wò ṣe sí ẹ sì wo òbó ló ti gbé kalẹ̀, àbí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ǹjọ́ yẹ kéèyàn tètè lámọ́lẹ̀ bẹ́ẹ̀, ìwà tètè la irú ọ̀rọ̀ mọ́lẹ̀ bẹ́ẹ̀ tí ò tí ju wákàtí kan sí mélòó lọ káwọn pé àwọn ti paralyze, kọ́dà wọn ni wọ́n gbé lọ sí làábù ní sí tí wọ́n lọ lè wo ọpọlọ wọn bó ló ṣe já sí ni. Sẹ́ẹ̀mọ̀ kó làákàyè náà yóò wòye sí i pé àá kọ́dà bọ́ bá tiẹ̀ rí bẹ́ẹ̀ ẹ́ ṣé pààyàn báwọn làálàá mọ́lẹ̀, ìyẹn làá mọ́lẹ̀ yẹn máa ń yọ ọ̀rọ̀ sọ ni. Kọ́dà bá pé tó bá báyẹn nu jẹ́, tó bá báyẹn nu jẹ́ wò ní lè sọ báwọn tọ́ báyà wá yàtọ̀ síra wa, bọ́wá pé ó bá ṣe irú èmi ni àbọ̀ bá ṣe irú wọ, ẹni tí àánú àti ìbànújẹ́ bá kàn kò ní lè wí jáde. Tọ́ àmọ́ ẹlòmíì wọ́n ní ẹlòmíì bọ́lá ti ṣẹ̀dá rẹ̀ nu, kò sí ìbànújẹ́ bó tilẹ̀ kó lágbára tó kò ní dààmú òun, wọ́n kàn láwọn ẹlẹ́bẹ̀ẹ́ náà ni bó tilẹ̀ kó rí tọ́ sódodo náà wọ́n sọ. Wallahu a'lam. Wa ma shahidna illa bima alimna wa ma kunna lil ghaibi hafizin. Bí Al-Qur'an bá ti bí bá ṣe ká ó ti bá ní sọ wa ma alimna illa bima shahidna wa ma shahidna illa bima alimna wa ma shahidna illa bima alimna. A sì jẹ́rìí àfi ń tá a mà, wa ma kunna lil ghaibi hafidhin. Àwọn ọmọ tó gbà lérò àti máa ti ń bẹ nínú ẹnìkan òdenu ẹnìkan tí yóò sọ tí yóò wà mẹ́. Àmọ́ olóye àwọn ọ̀jọ̀gbọ́n ayé máa ń sọ fún wa pé innal kalama lafil fuwadi fọ innama ju'ila al-fuwadu ju'ila al-lisanu ala al-fuwadi dalilan. Ju'ila al-lisanu ala al-fuwadi dalilan. Innal kalam, wọ́n ní ọ̀rọ̀ tẹ́ ẹ̀ máa rí tẹ́yẹ̀ máa ń sọ lafil fuwadi, inú ọkàn ní kọ́kọ́ máa ń wà. Ètò ìbánisìn ìtàn bá gbé jáde ju'ila al-lisanu, ntọ́mi yẹn bá sọ jáde ala al-fuwadi dalilan ni wọ́n máa tọ́ka pé bóòlù ẹ̀mí ẹ̀ ṣe rí. Tó bá jẹ́ sí pé inú ìbànújẹ́ ni èèyàn bá wà lẹ̀mí wà, ọ̀rọ̀ ìbànújẹ́ ni ó jáde. Bẹ́ẹ̀ bá wà nínú tí èsì ìbànújẹ́, ọ̀rọ̀ tí ó jáde náà hàn nínú níbi ahọ́n rẹ̀. Tó ti báyìí nísìn, ìwà tètè lọ̀rọ̀ mọ́lẹ̀ àti wí báwọn ní pààyàn tí ìṣesí ò sì fi hàn pé kíní yìí ń ba nínú jẹ́. Tọ́ Ọlọ́run ló lè ṣèdájọ́ bí èyí hàn, torí pé àdínú ẹnìkan máa ti ń ṣẹlẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí onílàákàyè àti gbogbo ọmọ èèyàn ṣe máa ń ronú, ọmọ èèyàn ó rò bẹ́ẹ̀, ọmọ èèyàn ó rò bẹ́ẹ̀, ọmọ èèyàn ó rò bẹ́ẹ̀. Torí pé tó bá jásí pé ọmọ èèyàn ní irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí, àbí ìyàwó èèyàn ní irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí, àbí ọmọ bíbí inú yẹn ló bá ṣẹlẹ̀ sí, tó bá gbé ló bá ṣẹlẹ̀ sí, èmi mọ̀ pé bàbá tó bá lọ́mọ àbí tó bá kíní kò ní lè sọ bẹ́ẹ̀ pé wọ́n máa pe bọ́ọ̀lù ọ̀rẹ́ náà ó ti bá aláìsí ti gbà kíní kò ní yóò fẹ́ le, yóò fẹ́ le. Tọ́ wallahu alam. Ìdí ń ta àmọ́ ń bẹ̀ náà rí o, Ọlọ́run nìkan ló mọ inú kó wá.
Ọlọ́run náà ni ó sì ṣèdájọ́ fún kó wa, Ọlọ́run náà ni ó sì tú àṣírí kó wa. Bí a bá pè mí kalẹ̀ níwájú Ọlọ́run pé kí ló mọ̀ sọ̀rọ̀ yìí, dédé ń tí mo mọ̀ sí rèé. Kọ́dé mi ti ń sọ̀rọ̀ yìí níjọ́ náà, níbi tí ara bàbá yáde, Fadilati Sheikhul Markaz, Mudirul Markaz, Khatibul Markaz, tí ara wọn yáde níjọ́ náà, èmi yìí kọ orin fún wọn tí mo fi ṣe kẹ́límà tẹ̀lébù pé bàbá ẹ máa wọlé, ẹ máa rọra. Orin náà ojú bẹ̀ ní kí wọ́n tó dé náà ni mo gbà pé wọ́n ń bọ̀, mo ti sáré kọ bí ẹsẹ̀ 10 kan tí mo fi kí wọn, tí mo fi kí wọn. Bàbá fún rẹ̀ ló mọ́wọ́ lápò báyìí tí wọ́n ní kó, tí wọ́n ní ó fi sí mi lápò. Káwọn èèyàn náà tó tún máa dá sí yágáyágá yékéyéké lára bàbá dá. Wàláyé àlàáfíà ń bẹ lára bàbá. Wọ́n sì bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láyọ̀ tó ti máa tún sọ̀rọ̀ ọ̀rọ̀ ọjọ́ náà ńkọ́ ó tó débi pé ìwọ̀n òkú á ibo bàbá yìí tó ti máa ń rí àwọn làákà ìtọ́lágbà báyìí. Wọ́n wá ń to ọ̀rọ̀ náà bọ̀, la ilaha illallah, pé Ọlọ́run ọba ẹ̀ṣà, ẹni tó bá wù náà ní máa ń sa ẹ̀ṣà, ó sa àwọn ànábì rẹ̀ lẹ́sà ní wọ́n fi ń dẹ́ni ẹ̀ṣà. Wọ́n wá ẹni ẹ̀ṣà ńgbà wọ́n wá ń to ẹ̀ṣà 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 yẹn bọ̀ wá tí ò dàrú, ọwọ́ àdọ́wọ́gbẹ̀ ẹni ẹ̀ṣà wọ́n wá ń rìpíìtì ara wọn pé ẹ tún wí nǹkan mi, nǹkan mi tó yẹ kó fi lé wọn ò rí fi lé mọ́, lẹ́ni tó jásí pé fún ara wọn wá ẹsẹ̀ ara wọn náà fi rìn wá. Ó ti yé, ẹ̀rín ni wọ́n rín lálàáfíà ara tó ti yé, wọ́n sì náwó, wọ́n sì nára, wọ́n jókòó pẹ̀lú nàṣàt, pẹ̀lú farabalẹ̀ àti ìdùnnú, wọ́n sì fi ìfarabalẹ̀ dìde. Kọ́ pé ńgbà tí wọ́n wá di láàrin ibi ìṣẹ́jú 10 lọ́rọ̀ bá ń kọ́ wọn lẹ́nu. Tọ́ ó yé Ọlọ́run, ó sì yé àwọn aláburú. Ẹni ọba wù kó ṣe léyìí, Ọlọ́run ó tú àṣírí rẹ̀ sí ayé, yóò sì mú un fún gbogbo ayé báyìí. Ọlọ́run ó sì san, yóò sì san àrọ́mọdọ́mọ rẹ̀ náà ní ẹ̀san. Bó ṣe rí bẹ́ẹ̀, Ọlọ́run yóò fi dán òun náà wò. So ti yé ọlá Sheikh Adam, ọlá pé bàbá òun ò ṣàbùrú fún ọmọ ọlọ́mọ, gbogbo ayé ni wọ́n ṣe dáadáa fún. Kọ́ ayẹ́pọ̀ máa wọn ni wọ́n wá ṣe èyí fún. Gbogbo ẹni wọ́n bá wà ní díẹ̀ tọ́ lọ́wọ́ ń bẹ̀ àti bọ̀tán bú lẹ́sàn-án bú tó tún ju èyí tí wọ́n ṣe yìí lọ, Ọlọ́run mọ́sá bá wa ṣe fún wọn ní àdé àáfà mọ́tò àáfàtà. Kọ́ wa bá wa gbé bàbá wa Sheikhul Markaz, Mudirul Markaz, Habibullah, Ọlọ́run mọ́sá bá wa tún sàlékún àlàáfíà wọn. Ibi ó kù sí, Ọlọ́run náà ló kúkú ní kó wà bí tọ́wọ́ àwọn ẹlòmíì kò tiẹ̀ ṣe wọ́n tó bá ní tí ó ti lọ. Gbígbàdúrà àwọn ẹni Ọlọ́run náà ní ń ṣe lérí bàbá tó gbogbo bí ó bá kù sí, Ọlọ́run náà lọ́ba àwòsàn. For idha mariditu wa idha mariditu fa huwa yashfini. Gbogbo àwọn ànábì Ọlọ́run, Ọlọ́run náà wọ́n gbára tì, torí àárẹ̀ bí ó ṣe wá kò ní sẹ́yìn Ọlọ́run. Àmọ́ Ọlọ́run máa ń fa àwọn kan sí sábàbí, torí pé Ọlọ́run dá àwọn kan aláburú ni wọ́n. Wọ́n lè sharri ya'malun, khalaqtu khalqan lè sharri, wọ́n lè sharri ya'malun. Kéèyàn máa gbẹ́nu fírí pé àṣàyè kéèyàn nígbàgbọ́ kéèyàn lè faburú sẹ́yìn, èèyàn faburú sẹ́yìn o. Tọ́lọ́run ó sì ní torí pé Ọlọ́run fẹ́ lò fún sábàbí, torí pé Ọlọ́run ní sọ̀kalẹ̀ láti sánmà, yóò lo èèyàn kan faburú ni. Aburú tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yóò lò ó fún, torí pé khalaqtu khalqan lè sharri, Ọlọ́run mo dá àwọn kan faburú kí wọ́n máa ṣe, wọ́n lè sharri ya'malun, wọ́n sì máa saburú náà, wọ́n sì máa rí ṣe. Fawailun liman khalaqtuhu lè sharri, Ọlọ́run ní kà á dáa fún ẹgbẹ́ Ọlọ́run kọ́ máa bọ fẹ́ni tí mo bá tó bá yẹ sí pé aburú ní í ṣe. Wa khalaqtu khalqan lil khair, mo sì dá àwọn kan pé ayé ẹ wá ṣe rere, wa lil khairi ya'malun, rere náà wọ́n sì máa ṣe. Bí àwọn bàbá wa Fadilati Sheikh Adam Abdullahi Al-Ilori àtàwọn bẹ́ẹ̀ nínú àwọn àfáà tó ṣáájú wọn, bí àwọn bàbá Sheikh Kamaldeen, bí àwọn bàbá wa ní Àgbàjì, àwọn bàbá wa, àwọn àfáà ńláńláńlá láti Sheikh Alim kárí gbogbo àwọn àfáà wọn. Khalaqtuhum lil khair, Ọlọ́run dá wọn láti wá ṣe eré, wa lil khairi ya'malun, oore náà wọ́n sì máa ṣe, àwọn ọmọ ọlọ́mọ wọn máa tọwọ́ wọn yè. Fatuba liman khalaqtuhu lil khair. Ah, eré ire máa ṣe wọn máa wọlé máa rọra, àlìjánnà rere máa ṣe máa wọlé máa rọra, kọ́ máa bẹ fáwọn tọ́lọ̀ ń dá pé oore lòun dá fún wọn, oore ni ó sì máa ṣe. Ah, inú àwọn tọ́lọ̀ ń dá fáburú yìí náà, á máa ra àwọn àfa nínú wọn tó pé oṣù àfa ni ọmọ jẹ́. Ọlọ́run máa wà wọ ọmọ wọn. Ọ̀tọ̀ ni wọn ó gbà sọ àfàwọ̀ bẹ̀t, ọ̀tọ̀ ni tí ń bẹ nínú wọn, àwọn ọmọ wọn Ọlọ́run máa wọn wò. Àṣọ pẹ́ nìkan ni ó ti báyìí nísìn. Ọlọ́run kọ́ sálà wa máa wà ní sẹ́ẹ̀bú, mọ́ sí wa láàfáà bú, mọ́ sì ṣe wá lẹ́ni tí ó wà ṣiṣẹ́ bú láyé, mọ́ sì jẹ́ aránṣẹ́ bú lọ́wọ́. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìjẹ́rìí tiwa ni tó yẹ pé Ọlọ́run bá pè wá níwájú Ọlọ́run, níwájú rẹ̀ pé ẹ wá jẹ́ kí lẹ́rìí sì dìde níta mà ní kí ló wá kù lẹ́yìn ẹ̀, Ọlọ́run ló mọ ìyókù, òun ni kọ̀kọ́ hàn sí. Tó ti báyìí nísìn, ṣé Ìmáàmù Fúlàní dá sí àbí ọ̀dá sí? Ṣé ẹni ìmọ̀ ìrọ́tọ́ pa ọmọ wọn yìí, ṣé bẹ́ẹ̀ ni àbótọ́? Ẹnìkan ò lè ṣèdájọ́ ẹ̀. Sẹ́ni tó ní báyìí náà ni ọ̀rọ̀ rí, ṣé bẹ́ẹ̀ náà ni? Ẹnìkan ò lè ṣèdájọ́ ẹ̀. Sẹ́ni yìí náà máa ń parẹ́, ẹnìkan ò lè ṣèdájọ́ ẹ̀. Sí ọ̀ máa ń parẹ́, ẹnìkan ò lè ṣèdájọ́ ẹ̀. Àmọ́ Ọlọ́run mọ̀, kọ́dà ò lè mọ̀ sí pẹ̀kọ́ ẹ̀ bòmí ni Ọlọ́run ló yé. Àwọn gbogbo bí ọba wádé, wallahu a'lam bi a'da'ikum. Ọlọ́run ní mo dá gbogbo àwọn ọ̀tá tí ń saburú yìí mà, wa kafa billahi waliyyan Wa kafa billahi shahida. Bọ́bá tiẹ̀ náà wọ́n wá kíláàsì fún wọn, Ọlọ́run náà láà fi wọn lọ́wọ́. Ọba tí ń ṣèdájọ́ ju tọmọ ẹ̀dá lọ, kó bá wa fi ìyà tó tọ́ sí wọn àtẹ̀sán tó tọ́ sí wọn, kó bá wa fi jẹ wọn pé ṣé bó tiẹ̀ kí wọ́n ṣe nù fọmọ ẹni eré tó ṣe eré tó sì ṣe dáadáa fún gbogbo ayé sí ń tọ́ yẹ kí wọ́n ṣe fún un. Tó bá tẹ̀ jẹ́ sí pé Ọlọ́run náà fẹ́ yàní wọ́n fẹ́ dá wọn wọ́n wá fi dédé aburú sọ gangan wọn. Eré ibú Ọlọ́run ni wọ́n sọ gangan tiwọn òun. Èyí tí tọ́lọ́run ọ̀ràn àwọn iṣẹ́ eré kí dáadáa ọmọ tọwọ́ wọn ṣe kọ́jọ́ pa burú náà ni. Kọ́lọ́ bá tẹ̀ gbèrò kọ́ fẹ́ ṣe ọ fẹ́ kí wẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí bàbá ó sì wáyé pọ́wọ́ tiwọn ní ó gbégbà. Tó subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Iṣẹ́ yìí tí mo jẹ́ ìmọ̀ dáa jẹ́ fún ara mi ni, ẹnìkan kọ́ rán mi, n tó sì sojú mi ni mo sì jẹ́rìí sí láàrin mi pẹ̀lú Ọlọ́run. Ẹnìkan rán mi, ẹnìkan ò tì mí, èmi mo jẹ́ sí ara mi. Nígbà mo rí táwọn èèyàn ń ṣe ṣàhádà pé n tó sojú àwọn, n tó sojú àwọn náà, wọ́n pè mí, ò pè mí, èmi náà pera mi. Dìde tí mo rí rè, dìde tí mo mọ̀ sí ni. Fajazakumullahu khairan. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Jazakumullahu khairan. Ma'a salama.